Lóòótọ́ ni àwa la gbé Kọmíṣánná Adeleke, iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀sùn ló sọ bẹ́ẹ̀.
Aláròye máa wí o.
Ní nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ Sátidé, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún yìí ní ariwo ọ̀rọ̀ náà gbalẹ̀. Ohun tí wọ́n sì ń sọ ni pé àwọn ọlọ́pàá gbé ọ̀kan lára àwọn kọmíṣánná tó ń ṣiṣẹ́ pẹ̀lú Gómìnà Adémọlá Adeleke, ìyẹn Ọ̀nàrẹ́bù Mayowa Adéjọrìn, láì ṣe ẹ̀ṣẹ̀ kankan. Kíá ni àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí àtúndì ìbò Adeleke, The Ìmọ́lẹ̀ Campaign Council, ti bọ́ síta. Wọ́n ní kò sẹ́ni tó mọbi tí àwọn ọlọ́pàá gbé kọmíṣánná ọmọ bíbí ìlú Ìkíyìnwá ọ̀hún lọ. Bẹ́ẹ̀ ni gbogbo fóònù rẹ̀ ní ìpè kankan kò wọlé sórí rẹ̀. Agbẹnusọ wọn, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, sọ pé ìgbésẹ̀ àwọn ọlọ́pàá yìí túbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ń gbàbọ̀dè fún ẹgbẹ́ Accord, tó sì jẹ́ pé ṣe ni wọ́n ń kó àwọn aṣáájú ẹgbẹ́ Accord láì nídìí. Ó ní ṣe ni wọ́n gbé Adéjọ́rìn, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìmọ́tótó nípìnlẹ̀ Ọ̀ṣun, bí ìgbà tí àwọn báńdíìtì bá jí èèyàn gbé, tó sì jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ lábẹ́ ìjọba tiwa-n-tiwa. Ọlájẹ́ngbèsì sọ síwájú sí i pé ẹgbẹ́ APC ṣáà ń fẹ́ dá wàhálà sílẹ̀ nílẹ̀ Ìjẹ̀ṣà pẹ̀lú túláàsì, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ Accord kọ̀ láti darapọ̀ mọ́ wọn nínú jàgídíjàgan ọ̀hún. Ó ní wọ́n ń wá gbogbo ọ̀nà láti dá ìbẹ̀rù sọ́kàn àwọn aráàlú ṣáájú ọjọ́ ìdìbò, ìyẹn ọjọ́ 15 oṣù kẹjọ. Gẹ́gẹ́ bó ṣe wí, àwọn aṣáájú ẹgbẹ́ Accord nílẹ̀ Ìjẹ̀ṣà nìkan làwọn ọlọ́pàá ń he bí ẹni hègbín lójoojúmọ́, èyí tó sì fi hàn pé ọ̀rọ̀ náà ní ọwọ́ òṣèlú nínú. Ìgbìmọ̀ náà sọ síwájú pé gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ló ní iléeṣẹ́ ọlọ́pàá, kì í ṣe ti ẹgbẹ́ APC nìkan. Látàrí ìdí èyí, wọ́n ké sí ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá lórílẹ̀-èdè yìí, Ọlátúnjì Dìísù, láti dá sí ọ̀rọ̀ náà. Wọ́n ní kó ké sí kọmíṣánná ọlọ́pàá lọ́sùn, Ibrahim Gotan, láti kí ọwọ́ ọmọ rẹ̀ bọṣọ kí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí ní kíkún ìdí tó fi jẹ́ pé àwọn aṣáájú ẹgbẹ́ Accord ni wọ́n ṣíjú sí. Wọ́n ń béèrè pé kí àwọn ọlọ́pàá tú Adéjọ́rìn sílẹ̀ kíákíá, kí wọ́n sì tú okùn lọ́rùn àwọn ọmọ ẹgbẹ́ Accord nílẹ̀ Ìjẹ̀ṣà àti káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ nígbà tó ń fèsì, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀ṣun, Abiodun Ọ̀jẹ̀lábí, sọ pé kí àwọn ọmọ ẹgbẹ́ Accord má làágùn jìnnà, ọ̀dọ̀ àwọn ni Adéjọ́rìn wà. Ọ̀jẹ̀lábí ṣàlàyé pé wàhálà kan ló bẹ́ sílẹ̀ nílùú Iléṣà láàárọ̀ ọjọ́ Sátidé, bí àwọn aráàlú sì ti fi tó ọlọ́pàá létí làwọn ti kọjá síbẹ̀. Ó ní níbẹ̀ ni àwọn ti fi páńpẹ́ òfin gbé Adéjọ́rìn àti àwọn onírúurú ẹ̀síbìítì tó fi mọ́ ọta ìbọn tí wọ́n ti yìn àti fìlà aṣọ àmọ̀tẹ́kùn kan tí wọ́n bá lọ́wọ́ rẹ̀. Ọ̀jẹ̀lábí sọ síwájú pé ọkùnrin olóṣèlú ọ̀hún wà lọ́dọ̀ àwọn fún ìwádìí kíkún lórí ìṣẹ̀lẹ̀ náà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.